Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi, wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi, wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùnbí àjùrẹ́bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní èyí tá a rí gbà láti rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Kì í ṣe mímọ̀ ṣe wa o, oore ọ̀fẹ́ Ọlọ́run la rí gbà lórí ètò Ojúmọ́ Aláyọ̀ láti máa fún yín ní gbogbo àwọn ìròyìn yẹn lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ ti mọ̀ bí a ti máa ń ṣe wípé kókó orí rẹ̀ la máa kọ́kọ́ yànnàná fún yín ká tó wọnú ẹ̀ lọ lóní sàn-án. Ṣáájú ohun gbogbo, ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tìyín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Òkèlè àkọ́mú mi láàárọ̀ òní tó jẹ́ kókó tí mo fẹ́ mú wá sí etí ìgbọ̀nyín, òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìlérí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe o lórí àwọn ibùdó ìfọpo lọ́lọ́kan òjọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ òní. Lórí ọ̀rọ̀ ọlọ́pàá ìpínlẹ̀, ìgbésẹ̀ tuntun kan máa tuntun ṣe bẹ́ẹ̀, ó máa tuntun wáyé o. Irú ìgbésẹ̀ wo ni wọ́n gbé lórí ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀? Gbogbo ẹ̀ lẹ máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Gómìnà onímọ̀ ẹ̀rọ tó ń díje dupò ààrẹ lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú kan lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ti mú igbákejì rẹ̀ o. Ta ló mú? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Gómìnà ìpínlẹ̀ kan ni ó ti sọ dímọ̀ pé ẹ wò lápò ọ̀dọ̀ tiwa ń bí, a pè fún ìbáṣepọ̀ tó lọ́rìn pẹ̀lú ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS. Ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ náà láàárọ̀ òní. Ní ìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀ṣun ti sọ̀rọ̀ sókè o. Adeleke ò ra ọkọ̀ kankan fún mi o. Ibo lẹ ti ń gbọ́ àwọn nǹkan wọ̀nyí? Ẹ gbọ́ ibi tí ọ̀rọ̀ náà ti ṣẹ̀ wá ní àárọ̀ òní. Bákan náà, Gumi sọ̀rọ̀ o. Gumi sọ̀rọ̀ lórí àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ibo ni Gumi tún sọ̀rọ̀ sí? Ẹ̀yẹ ẹ máa gbọ́ yẹn náà láàárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ gbajúgbajà pásítọ̀ kan tí wọ́n ní ó kọ ẹ̀sìn Kìrìsìtẹ́nì sílẹ̀ lọ sínú ìṣẹ̀ṣe. Kí ló fà á? Kí ló rí lọ́bẹ̀ tó fi wà rọ́wọ́? Gbogbo ẹ̀ ló ṣàlàyé. Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ní ìpalẹ̀mọ́ ètò ìdìbò tó fẹ́ wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ní ẹ wò ó, ẹgbẹ́ òṣèlú kan ti fà sẹ́yìn o láti ṣe àtìlẹ́yìn fún ẹnìkan tó jẹ́ ọ̀kan lára àwọn adíje dupò gómìnà. Tàlẹ́ni yìí? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ọwọ́ bá o, ọwọ́ bá àwọn mẹ́fà tí wọ́n jẹ́ ajínigbé ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo ẹ̀ la máa yànnàná látòkè délẹ̀ fún yín. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, tá a bá lọ tá a bá dé, ká wá máa mú lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Tẹlifíṣàn dédé.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdò ọ̀kẹ́ ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kẹ́ bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ Káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Níbi la ti máa tẹ̀sí ọwọ́ iwájú lẹ́kùnrẹ́rẹ́ nípa ti àwọn ìròyìn tá a ti ṣetán láti máa mú wá sí etí ìgbọ́yín ní àárọ̀ òní. Láì dènà pẹ̀lú, láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ká tó bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ayélujára wa, ìyẹn Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ náà jẹ́ lórí YouTube. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá o, ẹ jẹ́ á tẹ̀sí ọwọ́ iwájú nípa ti ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti fi dá gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú wípé ẹ lọ́ fọkàn balẹ̀ o lórí àwọn ibùdó ìfọpo lọ́lọ́kan òjọ̀kan lórílẹ̀-èdè Nàìjíríà, wípé gbogbo wọn pátápátá la ó dá padà bọ̀ sí ipò fún àǹfààní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe mẹ́nuba ọ̀rọ̀ yìí wípé gbogbo àwọn àtúnṣe tó bá yẹ fún àwọn ibùdó ìfọpo yìí ni yóò máa wáyé, tí ò sì ní jẹ́ àtúnṣe èní àbí ọ̀la, àtúnṣe ayérayé ni yóò jẹ́. Gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti sọ eléyìí lọ́jọ́bọ̀ Thursday àná, lásìkò tó gba àlejò àwọn èèyàn kan tí wọ́n jẹ́ ẹgbẹ́ òṣìṣẹ́ ti ẹ̀ka ti iléeṣẹ́ epo àti afẹ́fẹ́ gáàsì lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ààrẹ wọn, ìyẹn Comrade Salimon Akànní Ọ̀làdìtì, ṣe léwájú fún wọn. Ní ìfèsì sí gbogbo nǹkan tí àwọn ẹni yìí sọ ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi dá wọn lójú pé ẹ wò ó, ohun tó lágbára púpọ̀ púpọ̀ òun ni ibùdó ìfọpo lórílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ pé a ti bu omi rin fún ọdún pípẹ́, tí a sì gbọ́dọ̀ jẹ́ kí gbogbo àwọn wàhálà wa kó já sí asán, nítorí a mọ̀ wípé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà tí ó ti wà lójú ọ̀nà àtúnṣe yìí ni ó máa ṣe ìrànlọ́wọ́ fún gbogbo wa pátápátá. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ débi wípé gbogbo àwọn àtúnṣe, gbogbo àwọn ìgbéyẹ̀wò tó yẹ kó wáyé tó fi mọ́ ọ̀rọ̀ owó tí ń kojú ẹ̀ka ti ibùdó ìfọpo lórílẹ̀-èdè Nàìjíríà tí kò jẹ́ kó ní ìdàgbàsókè, gbogbo rẹ̀ pátápátá la ó wá àtúnṣe sí, gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Bákan náà ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti gbà ó gẹ́gẹ́ bí ojúṣe láti sọ di mímọ̀ pé gbogbo ohun tó bá ti ń ṣe ibùdó ìfọpo ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀ dáadáa wa, kò sí bó ṣe lè rí tó, kò sí bí ìṣòro náà ṣe ti lè pẹ́ tó, à á gbìyànjú nínú ìṣèjọba mi láti wá nǹkan ṣe sí lórí ọ̀rọ̀ òmìnira àwọn ìjọba ìbílẹ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ di mímọ̀ pé ẹ wò ó, ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìwé òfin òun ló jẹ́ kí àwọn nǹkan wọ̀nyí máa tún dàbí pé kò tíì wá sí ìmúṣẹ, ṣùgbọ́n a ti ń ṣe àtúnṣe lé lórí. Láìpẹ́ láì jìnnà, gbogbo ẹ̀ náà yóò wá sí ìmúṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ìwé ìròyìn PM News lẹ́wọ̀n ti rí ká lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ibi tí wọ́n ti ń jẹ ọ̀rọ̀ ìdásílẹ̀ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn ọlọ́pàá ìpínlẹ̀ ní o. Wọ́n ti ń jẹ ọ̀rọ̀ yẹn lẹ́nu. Wọ́n ní àwọn ìgbìmọ̀ tí ó jókòó ti àti mú kínní wá sí ìmúṣẹ lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti tún fi ọjọ́ kún ọjọ́ tí wọn yóò máa ṣe àgbékalẹ̀ àbádòfin ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ ní àwọn ilé ìgbìmọ̀ aṣòfin lọ́lọ́kanòjọ̀kan. Wọ́n ti sún sí ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 21, aago 5 ni wọ́n mú o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé má gbàgbé wípé iléeṣẹ́ ààrẹ ni wọ́n ti kọ́kọ́ kéde rẹ̀ wípé gbogbo nǹkan wọ̀nyí ni yóò máa tẹnubọ epo láago 5 lọ́jọ́bọ̀ Thursday ní ọjọ́ 13 oṣù tí a wà yìí. Ṣùgbọ́n nínú àtẹ̀jáde tó wá láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe alága fún àjọ tó ń rí sí fún ìgbìmọ̀ tó ń rí sí ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀, Fẹ́mi Gbàjàbíàmílà, ló wá fi ọjọ́bọ̀ Thursday sọ di mọ̀ pé a ti fi kún o nítorí àwọn nǹkan kan tí kò tíì wá sí ìmúṣẹ lórí àwọn nǹkan wọ̀nyí. Wọ́n ní iléeṣẹ́ ààrẹ àti ìgbìmọ̀ yìí ni wọ́n ti jọ ń ṣiṣẹ́ papọ̀ láti rí pé àbádòfin yìí ó ṣèrànlọ́wọ́ fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ọ̀rọ̀ ètò ààbò. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló ṣe pàtàkì láti fi ọjọ́ kún nítorí àwọn ibi tó kù sí kí àwọn lè ṣe àtúnṣe débẹ̀ délẹ̀ dáadáa. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ ó dàbí àtúnṣe ọjọ́ iwájú ni fún ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Nítorí náà, gbogbo àwọn ẹni wọ̀nyí ni wọ́n ti ń ṣiṣẹ́ takuntakun láti rí pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ó wá sí ìmúṣẹ. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin, ìyẹn Fẹ́mi Gbàjàbíàmílà, òun ló yànnàná gbogbo àwọn nǹkan wọ̀nyí ní pé ẹ má rò ó pé a ò mọ ohun tí à ń ṣe o, ṣùgbọ́n níbi tọ́rọ̀ dídùn yìí, a fẹ́ kàn sí àwọn èèyàn tó kù sí láti kàn sí. Bákan náà ló dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn alẹ́nulọ́rọ̀ tí wọ́n ti ń fi èròǹgbà wọn.
Hàn lórí ọ̀rọ̀ ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, tó sì sọ di mímọ̀ pé tó bá ti di ọjọ́ 3 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí ni wọn yóò máa tẹ́ pẹpẹ rẹ̀ sí iwájú iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká tẹ̀sí ọwọ́ iwájú. Eléyìí ló gbé mi lọ sọ́dọ̀ ẹni tí ń ṣe gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé. Wọn ní ó ti yan ẹni tí yóò máa jẹ́ igbákejì rẹ̀ níbi ìrìn àjò lọ sí iléeṣẹ́ ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà. Wọn ní inú ẹgbẹ́ òṣèlú APM ni wọ́n ti ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí ní ọjọ́bọ̀ Thursday. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ló ti kéde ẹnìkan tó fi ìgbà kan rí jẹ́ olórí àjọ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS, Lawal Daura, gẹ́gẹ́ bí ẹni tí wọn yóò jọ máa kọ́wọ̀ọ́rìn níbi ètò ìdìbò ọdún 2027. Mákindé ló kéde eléyìí níbi ìpàdé gbogbogbò ti ẹgbẹ́ òṣèlú náà èyí tí ó wáyé ní ìpínlẹ̀ Bauchi. Lawal, ẹni tí ó rọ́pò Ibrahim Bala gẹ́gẹ́ bí ẹni tí yóò máa kọ́wọ̀ọ́rìn pẹ̀lú gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ sí iwájú wípé ẹgbẹ́ òṣèlú APM ni wọ́n ti ń ṣe àwọn nǹkan kan gẹ́gẹ́ bí ìpalẹ̀mọ́ fún ètò ìdìbò ọdún 2027. Mákindé, ẹni tó sọ eléyìí di mímọ̀ wípé òun yan ẹni yìí látàrí bí àwọn ṣe jọ súnmọ́ ara wọn tí àwọn sì fẹ́ tán ìṣòro ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà lòun tún fi mú sẹ́gbẹ̀ẹ́ wípé eléyìí náà á wúlò fún òun. Bákan náà ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ pé Yusuf Dantale, òun gangan ni wọ́n tún yàn gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ òṣèlú APM níbi ètò ìpàgọ́ ẹgbẹ́ òṣèlú APM tí ó wáyé. Mákindé ló ti kọ́kọ́ kéde rẹ̀ wípé ẹ wò ó, èmi gangan ni mo lè kájú òṣùwọ̀n nǹkan tí à ń kojú orílẹ̀-èdè Nàìjíríà yìí, ló tún jẹ́ kí n ní èròǹgbà láti díje dupò ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó kí gbogbo àwọn òṣìṣẹ́, àwọn adarí tuntun tí wọ́n ṣèyàn níbi ètò ìpàgọ́ náà. Mákindé sì sọ di mímọ̀ pé ẹgbẹ́ òṣèlú APM ni wọ́n ní gbogbo ohun àmúyẹ láti pèsè ààrẹ tuntun fún orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ ní pé ìlérí tá à ń ṣe a ó múṣẹ ní ọdún 2027. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀. Inú ìwé ìròyìn Punch lẹ́ ó ti rí ka lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó di apá àríwá gúúsù orílẹ̀-èdè Nàìjíríà, níbi tí gómìnà ìpínlẹ̀ Katsina, ìyẹn Dikko Radda, ó mà ti ń ké gbàjarè pẹ̀lú àwọn nǹkan kan tí ìpínlẹ̀ rẹ̀ ń kojú, ló fi wá pè fún ìbáṣepọ̀ tó dánmọ́rán láàrin ìjọba ìpínlẹ̀ rẹ̀ àti ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS. Ọ̀gá wọn pátápátá ló ránṣẹ́ sí o, ìyẹn Olúwatósìn Àjàyí, ìpè ẹ jẹ́ ká jọ fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò mìíràn ní orílẹ̀-èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ ìpínlẹ̀ wa náà ní o, láti lè gbógun ti ìwà ìgbésùmọ̀mí, ìjínigbé, ìwà ọ̀daràn tó fẹ́ máa wọ́pọ̀ ní apá àríwá. Gẹ́gẹ́ bí ìpè yìí ṣe ti wáyé ní ọjọ́bọ̀ Thursday àná, níbi tí ìpàdé náà ti wáyé pẹ̀lú àwọn ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ní ìpínlẹ̀ Katsina. Níbẹ̀ ni Radda ti sọ di mímọ̀ fún wọn nígbà tí igbákejì rẹ̀, yẹn Farouk Jobe, tí ó ṣojú fún wípé ẹ wò ó, ìṣòro gbòógì tó ń kojú alápá ọ̀dọ̀ tiwa ní ìṣòro ètò ààbò, tí a sì ti ń rọ ìjọba láti gbìyànjú bá wa ṣe ohun tí ó tọ́ nípa ti ọ̀rọ̀ ètò ààbò yìí. Ó fi ìdí rẹ̀ múlẹ̀ pé ìpínlẹ̀ Katsina ni wọ́n ti ní àwọn ìdàgbàsókè díẹ̀díẹ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò, ṣùgbọ́n ó sì kù sí ibì kan ni àwọn tó ṣe ké sí ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS àti àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn nípa ẹ dákun, ẹ dábọ̀, ẹ wá ràn wá lọ́wọ́, ẹ jẹ́ ká jọ yànnàná àwọn nǹkan kan. Mo ké sí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ènìyàn alẹ́nulọ́rọ̀ ìpè má dá wa dá, pàápàá jùlọ Àjàyí tí ń ṣe adarí gbogbo fún ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS, ìpè wá bá wa ṣe ohun tó tọ́. Àwọn àǹfààní tẹ́ ẹ bá lè ṣe lórí ọ̀rọ̀ ètò ààbò, ẹ gbìyànjú ẹ bá wa bu omi rin gbogbo àwọn nǹkan wọ̀nyí, fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn alẹ́nulọ́rọ̀ láti rí pé ọ̀rọ̀ ètò ààbò ní apá ọ̀dọ̀ tiwa ó fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹni tí ń ṣe adarí fún ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS, òun náà sọ, ó ní òun ti rí gbogbo ohun tí ẹ̀ ń là kọjá, òun yìí sì ṣèlérí pé àwọn yóò gbìyànjú nínú agbára wọn láti rí pé gbogbo rẹ̀ ó wá sí ìmúṣẹ. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká tẹ̀ sí ọwọ́ iwájú. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ẹ̀ tí rí ìròyìn tí mo ṣe kà tán yẹn ní àárọ̀ òní. Ó yá, ó di ìpínlẹ̀ Ọ̀ṣun, níbi tí ẹnìkan ti ń ké gbàjarè pé irọ́ ni o, ẹ má dá wọn lóhùn, irọ́ tó jìnnà sí òtítọ́ ni. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọlágúnsóyè Òyìnlọ́lá, ni ó ti sọ di mímọ̀ pé Adémọ́lá Adélékè kò ra ọkọ̀ kankan fún òun o. Òyìnlọ́lá, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ lọ́jọ́bọ̀ Thursday lásìkò tó ń ṣe ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú iléeṣẹ́ agbóhùnsí afẹ́fẹ́ kan. Níbẹ̀ ni ó ti tako àwọn ọ̀rọ̀ kan tí àwọn èèyàn sọ, tí ó sì sọ di mímọ̀ wípé nǹkan wọ̀nyí kò ṣẹlẹ̀ o, ní pé kò sóhun tó ń jẹ́ wípé wọ́n ra ọkọ̀ fún òun, gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé kódà láàrin ọdún mẹ́rin mẹ́rin ni wọ́n máa ń fún àwọn tí wọ́n ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ọkọ̀. Ẹni yìí wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé àtìgbà tí òun ti fi ipò gómìnà sílẹ̀ tó ti tó ọdún 16, kò sí ohun wípé òun rọ́pò ọkọ̀ tóun ní àbí gómìnà Adeleke ó ra ọkọ̀ kankan fún òun. Ó ní irọ́ tó jìnnà sí òtítọ́ ni o, kò dẹ̀ sí ohun tí ó jẹ́ bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí ó ṣe sọ ọ̀rọ̀ yìí di mímọ̀, tó sì fi tàn ìmọ́lẹ̀ sí gbogbo ọ̀rọ̀ táwọn èèyàn kan ń gbé káàkiri ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Daily Post lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ á lọ sókè lọ́hùn, tá a bá lọ tá a bá dé, káwa máa mú àwọn ìròyìn tó kù fún yín lẹ́yọ̀kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ẹbí láti máa tẹ̀sí ọwọ́ iwájú. Yorùbá bọ̀ wọ́n níbi tá a bá roko tì sí, ibẹ̀ láti gbọ́dọ̀ tẹ̀sí ọwọ́ iwájú nípa ti àwọn ìròyìn yẹn lọ́lọ́kan òjọ̀kan ní àárọ̀ òní. Ẹ má gbàgbé wípé ìpolówó ọjà làgúnmọ̀gbọ̀n, ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tó ti bá wa dòwò pọ̀ ló lè rìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yìí nìkẹ́yìn gbàdé ẹ̀ka ìpolówó ọjà wa. Ó yá o, ẹ jẹ́ ká tẹ̀ sí ọwọ́ iwájú. Sheikh Gumi Ahmad Gumi ó tútù sọ̀rọ̀ o. Kí ló sọ? Ó ṣe àtìlẹ́yìn fún bí wọ́n ṣe ń fi owó ṣe ìrànlọ́wọ́ fún ètò ìgbéyàwó ní àwọn ìpínlẹ̀ kan, tí ó sì sọ di mímọ̀ pé ẹ wo gbogbo àwọn nǹkan wọ̀nyí ló lọ ní ìbámu òfin ti Ṣàríà o, tó sì ṣe àpèjúwe irúfẹ́ ìgbésẹ̀ yìí gẹ́gẹ́ bí ohun tí ó dáa púpọ̀ púpọ̀, tó tún jẹ́ ọ̀kan lára ojúṣe ìjọba. Gumi, ẹni tó sọ eléyìí di mímọ̀ lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ rẹ̀, ìyẹn Facebook, ní àná òde yìí. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ní àwùjọ tá a wà yìí tí owó nàbì, ìwà àgbèrè àti àwọn nǹkan míì tí di wípé wọ́n ń wọ́gilé àbí wọ́n finá mọ́ irúfẹ́ àwọn nǹkan wọ̀nyí láti ọ̀dọ̀ àwọn ẹlẹ́sìn àti àwọn òfin kan tí ìjọba ìpínlẹ̀ tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ó yẹ kí wọ́n ṣe ojúṣe wọn láti máa ṣe ìrànlọ́wọ́ fún àwọn èèyàn tí wọ́n fẹ́ ṣe ètò ìgbéyàwó. Gẹ́gẹ́ bí Sheikh Gumi ṣe ti sọ di mímọ̀ pé tí a bá ń sọ̀rọ̀ nípa àwọn ìpínlẹ̀ kan tó jẹ́ pé òfin Sharia òun ni wọ́n ń lò, tí wọ́n kò sì fi ààyè gba ohun tó ní ṣe pẹ̀lú owó nàbì àti àwọn nǹkan mìíràn, eléyìí kò jẹ́, eléyìí jẹ́ ohun tí ó dáa púpọ̀ púpọ̀ tí wọ́n bá ń fi owó ìjọba àbí àwọn nǹkan kan fi ṣe ìrànlọ́wọ́ fún àwọn èèyàn láti ṣe ètò ìgbéyàwó, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe Ahmad Gumi. Ó sọ eléyìí di mímọ̀ lẹ́yìn tí ìjọba ìpínlẹ̀ Kano gbé ìgbésẹ̀ àti ṣe ìgbéyàwó fún ọ̀pọ̀ ènìyàn tí wọ́n lọ bí 1,500, 1,500 couples ní ìpínlẹ̀ Kano. Wọ́n ní gbogbo àwọn ọkọ àtìyàwó yìí ni wọ́n ṣe gbogbo nǹkan wọ̀nyí fún nígbà tí ìjọba ìpínlẹ̀ Kano sì ṣe agbátẹrù gbogbo àwọn nǹkan wọ̀nyí. Wọ́n ní eléyìí ni wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn ènìyàn Tí wọ́n tó kù díẹ̀ káàtó fún láti lè ṣe gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ìgbéyàwó, tí wọ́n sì fẹ́ fi àwọn àǹfààní náà sílẹ̀ nípa ti àwọn nǹkan wọ̀nyí. Ẹ wò ó, Sheikh Gumi sọ ọ́ dímọ̀ pé kò sóhun tó burú bẹ́ẹ̀ o tí wọ́n bá ń fowó ìjọba ṣe ètò ìgbéyàwó fún ọ̀pọ̀ ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ní ìwé ìròyìn Punch lẹ́wọ́ ti rí ká lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ já lọ sí ọ̀dọ̀ gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run, ẹnu tó fi sọ pé Adégún Adéògúnmọ́ o. Wọn ní gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run kan, pásítọ̀ ní o, ní ìpínlẹ̀ Ondo, Ọlábànjọ Felix Gold, ló ti kéde rẹ̀ wípé òun ti fi ìlànà Kìrìsìtẹ́nì sílẹ̀ o, òun ti bá ìṣẹ̀ṣe lọ, gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, tó sì kéde rẹ̀ pé kódà òun ti di babaláwo lásìkò yìí. Ọlábànjọ, ẹni tó jẹ́ olùdásílẹ̀ ilé ìjọsìn kan tẹ́lẹ̀tẹ́lẹ̀, nínú fọ́nrán kan èyí tí ó fi léde ni ó ti fi ìdí rẹ̀ múlẹ̀ láti ṣe àfihàn ara rẹ̀ wípé ní báyìí mi ò sí ní ìlànà ti Kìrìsìtẹ́nì mọ́ o, ìlànà ti ìṣẹ̀ṣe, kódà Ifá ni mò ń ṣe lásìkò yìí. Gẹ́gẹ́ bí pásítọ̀ náà ṣe ti ń fi ara ẹ̀ hàn gbogbo àgbáláyé, babaláwo ti Ifá ni mò ń jẹ́ lásìkò yìí o. Bẹ́ẹ̀ náà ló dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn oníṣẹ̀ṣe àgbààgbà inú oníṣẹ̀ṣe tí wọ́n ṣe bẹ́ẹ̀, tí wọ́n ṣe ìrànlọ́wọ́ fún wọn láti rí i pé òun rìnrìn àjò yìí, pàápàá jùlọ Olúwo bàbá Àìfùwàpẹ̀ Olúṣẹ́gun Ọlátúnjí, tí ó rí gẹ́gẹ́ bí àràbà ìsára Rẹ́mọ. Gẹ́gẹ́ bí pásítọ̀ náà ṣe ń dárúkọ wọn, ló ń dúpẹ́ lọ́wọ́ wọn lẹ́yọ kọ̀ọ̀kan, tó sì fi ọ̀rọ̀ ńlá léde wípé ẹ wò ó, pẹ̀lú ipò tí òun dì mú nínú ìjọsìn rẹ̀ ni òun lòun fi sọ ọ́ dímọ̀ pé tí kan bá gbé òun á lọ sí inú ìkejì, ló fi di wípé òun ti di oníṣẹ̀ṣe lásìkò yìí. Gẹ́gẹ́ bí ó ṣe kéde rẹ̀, wọ́n ní eléyìí ló ti fa oríṣiríṣi ọ̀rọ̀ lọ́tùn lórí ẹ̀rọ ayélujára, níbi tí àwọn èèyàn kan ti ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ lórí ìgbésẹ̀ yìí gangan. Ẹ wo, ẹ fẹ́ kà á, inú ìwé ìròyìn Daily Post lẹ́wọ́n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá o, ó dìbò, ó di ìpínlẹ̀ Ọ̀ṣun náà ní o, nítorí ètò ìdìbò tó fẹ́ wáyé náà ni. Ẹ wá gbọ́ o, ẹni tí ń ṣe adíje dupò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú APM, Adébáyọ̀ Adéwálé, ni ó mà ti ṣe bẹ́ẹ̀ ni ó ti fà sẹ́yìn níbi ètò ìdìbò tó fẹ́ wáyé ní ọ̀la ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tó sì fi ohùn tẹ̀ lu ẹni tí ń ṣe Adémọ́lá Adélékè láti ṣe kéde láti bọ́ sí ipò náà. Adéwálé ló kéde ìpinnu rẹ̀ ní àná òde yìí nígbà tó wá pa á láṣẹ fún gbogbo àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APM nípé ní báyìí, ẹ jẹ́ ká kojú àfojúsùn wa, ẹ jẹ́ ká kọjú gbogbo ìbò wa lọ sí ọ̀dọ̀ Adeleke ti ẹgbẹ́ òṣèlú Accord. Ẹni tí ń ṣe olùdíje gómìnà nínú ẹgbẹ́ òṣèlú APM ló ṣe àpèjúwe ìpinnu yìí gẹ́gẹ́ bí èyí tí wọ́n jọ fi ẹnu kò nínú ẹgbẹ́ òṣèlú rẹ̀, kó tó di wípé ó wá kéde gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ó ní lẹ́yìn tí òun ti kàn sí gbogbo àwọn èèyàn tí òun kàn sí, òun fẹ́ jẹ́ kí Adeleke kó bọ́ sí ipò náà fún ìgbà kejì, nígbà tí ẹgbẹ́ òṣèlú APC àwọn náà jẹ́ ọ̀kan gbòógì tí wọ́n fẹ́ gba ipò náà mọ́ lọ́wọ́. Ṣùgbọ́n ní báyìí, ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀, ẹni tí ń ṣe gómìnà adíje dupò gómìnà lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú APM ló tutù padà nínú èròǹgbà rẹ̀ ó, tó sì ṣe àtìlẹ́yìn fún ẹni tí ń ṣe Adémọ́lá Adélékè ti ẹgbẹ́ òṣèlú ADC àbí Accord ẹnumi àgọ́, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ jẹ́ ká wo bí gbogbo èyí òṣèré ní ọ̀la tí ń ṣe Àbámẹ́ta Sátọ̀dé yóò máa wáyé. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ibi tí eléyìí ti di ohun tí ó lágbára púpọ̀ púpọ̀ tí etí yín kò gbọdọ̀ dí sí, látàrí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní àwùjọ wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Òun náà ni màá sì máa fi káàdì rẹ̀ nílẹ̀ wípé àwọn afurasí bíi mélòó ni ọwọ́ bá, àwọn ajínigbé ọwọ́ bà wọ́n. Wọn ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kaduna ni wọ́n ti rí ọwọ́ tó àwọn afurasí mẹ́fà tí wọ́n jẹ́ ajínigbé, tí wọ́n sì bà ibi tí wọ́n fi orí pamọ́ sí, wọ́n bà gbogbo rẹ̀ jẹ́ ní ìjọba ìbílẹ̀ Kara ní ìpínlẹ̀ náà. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá Mansir Hasan ló sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde ní àná òde yìí. Hasan sọ di mímọ̀ pé àwọn afurasí wọ̀nyí ni wọ́n rí ọwọ́ tó lẹ́yìn tí wọ́n fi mú fílẹ̀, tí wọ́n rí.
Wípé iṣẹ́ ìwà ìjínigbé ni àwọn aráabí ń ṣe o, tó jẹ́ wípé wọ́n ti kó àwọn èèyàn mọ́ra tipẹ́tipẹ́ tí wọ́n sì ń gbowó lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí wọn kó tó di wípé wọ́n kọlù wọ́n ní Ọjọ́bọ̀ Thursday yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Kara ni wọ́n tún ṣiṣẹ́ yìí pẹ̀lú ikọ̀ àwọn ẹ̀ṣọ́ ààbò ti ìbílẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe lọ sí agbègbè náà, bákan náà ni wọ́n fi léde wípé ìgbìyànjú ló sì ń lọ láti rí i pé wọ́n rí ọwọ́ tó àwọn ènìyàn míì tí wọ́n ti júbà ehoro. Alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, CP Mohammed Rabiu, ló gbóṣùbà káre fún àwọn ọmọ ológun àbí àwọn ọmọ iléeṣẹ́ ọlọ́pàá fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe, tí wọ́n sì rọ gbogbo àwọn ará ìlú wípé lásìkò yìí, ẹ wà lójúfò, ẹ mọ ohun tí ẹ ń ṣe lásìkò yìí, ẹ jẹ́ kí gbogbo ohun tí ẹ bá rí tó bá jẹ́ àjèjì sí yín, ẹ fi máa tó wa létí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ wò, ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn The Punch lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ó yá, ẹ jẹ́ ká máa mú lẹ́yọ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí a ti ṣe mú wá sí etí ìgbọ́yín. Ẹ ti gbọ́ ọ̀rọ̀ ìlérí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ní pé òun yóò dá ohun gbogbo padà bọ̀ sí ipò nípa ti ọ̀rọ̀ ibùdó ìfọpo lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí lẹ rí sí ọ̀rọ̀ ààrẹ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Lórí ọ̀rọ̀ ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀, àwọn ti sọ pé wọ́n ti sún ọjọ́ náà sí iwájú nítorí àwọn àtúnṣe kan tí wọ́n tún fẹ́ ṣe ni wọ́n ṣe gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, wọ́n ní Mákindé ti mú ẹni tí wọn yóò jọ máa rìnrìn àjò lọ sí iléeṣẹ́ ààrẹ ní ọdún 2027. Ọjọ́ fẹ́ díje dupò ní ẹni tó ti fi gbà kan rí jẹ́ olórí fún ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS lórílẹ̀‐èdè Nàìjíríà, Daura, òun ló lọ mú o. Kí lẹ rí sí ìgbésẹ̀ yẹn? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section. Gómìnà kan ni ó mà ti sọ di mímọ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn gómìnà Rádà. Ó ti pè fún ìbáṣepọ̀ pẹ̀lú ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS wípé ìṣòro tó ń kojú wa, a lè ṣe kí ni, a lè dá ṣe o, ẹ wá ràn wá lọ́wọ́. Kí lẹ rí sí ìpè gómìnà yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹni tó ti fi ìgbà kan ní jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọlágúnsóyè Òyìnlọ́lá, ni ó ti sọ dímọ̀ pé Adeleke ò ra ọkọ̀ fún mi o. Inú ìwé òfin ìpínlẹ̀ náà ló wà pé lẹ́yìn ọdún mẹ́rin mẹ́rin, a gbọ́dọ̀ máa ra ọkọ̀ fún àwọn tó ti fi ìgbà kan ní jẹ́ gómìnà. Ni ọ̀rọ̀ náà fi bá gómìnà Adémọ́lá Adélékè dé. Kí lẹ rí sí gbogbo nǹkan wọ̀nyí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, Gumi sọ̀rọ̀ ó, Gumi sọ ọ́ dímọ̀ pé ó dáa bẹ́ẹ̀ bí wọ́n ṣe ń fi owó ìjọba wọ́n ṣe ìrànlọ́wọ́ fún àwọn tó fẹ́ ṣe ìgbéyàwó, pé ó lọ pẹ̀lú òfin Ṣàríà. Kí lẹ rí sọ̀rọ̀ Gumi yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ ń tẹ̀sí ọwọ́ iwájú nípa ti pásítọ̀ kan tó yí padà sí babaláwo ní ìpínlẹ̀ Ondo. Ó sì sọ oríṣiríṣi àwọn kan tó fi fa ẹ̀sìn Kìrìsìtẹ́nì sílẹ̀ lọ sínú ìṣẹ̀ṣe. Kí lẹ rí sí yẹn? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ní ìpínlẹ̀ Ọ̀ṣun, wọn ní adíje dupò gómìnà lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú APM ló ti fà sẹ́yìn láti ṣe ìrànlọ́wọ́ fún gómìnà Adeleke níbi ètò ìdìbò èyí tí ó fẹ́ wáyé ní ọ̀la. Kí lẹ rí sí ìròyìn yẹn? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Kaduna níbi tọ́wọ́ ti bá àwọn afurasí ajínigbé tí wọ́n ń domi àlàáfíà ìlú rú, tí wọ́n ń jí àwọn èèyàn, tí wọ́n sì ń gbowó lọ́wọ́ wọn. Ọwọ́ ti bà wọ́n o. Kí lẹ rí sí ìgbésẹ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́, adúpẹ́ lọ́wọ́ yín. Àjọṣe wa ò ní bàjẹ́. Níbi la ó rí mọ́ fún ti ìròyìn lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Àmúbọ̀ ìyẹn ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Ojú ní mí mi kì í ṣàìmọ̀ fúnlóko àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run bọ́ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Abala ti ìròyìn eré ìdárayá la wà yìí níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kan òjọ̀kan ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú ìròyìn kan tí ó sì wà nílẹ̀ tó ń jà rìnrìn lásìkò yìí Lórí ọ̀rọ̀ àwọn agbábọ́ọ̀lù obìnrin wa ní orílẹ̀-èdè Nàìjíríà ní Super Falcons, ó tún yíwọ́ ní àná òde yìí o. Eléyìí ó tẹ̀wá yíwọ́ pátápátá ní tí ó fi jẹ́ wípé wọn ò ní láǹfààní láti máa kópa níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti àwọn obìnrin ní àná òde yìí tí wọ́n nà wọ́n. Orílẹ̀-èdè South Africa ló na orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú àmì ayò 2-1 láti rí i pé àwọn gangan ni wọ́n tẹ̀sí ọwọ́ iwájú lọ sí ìpele tí ó kàn láti lè lọ síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé tí ó fẹ́ wáyé ní orílẹ̀-èdè Brazil ní ọdún tí ó ń bọ̀. Ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lọ́tùn lósì ránṣẹ́ sí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons torílẹ̀-èdè Nàìjíríà. Kódà wọ́n bu ẹnu àtẹ́ lu ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn Justin Madugu fún àwọn ìlànà tó ń lò wípé ó nílò láti lọ fìdí mọ́lẹ̀ o gẹ́gẹ́ bí ó ṣe ṣe sí lánàá. Kódà ẹnìkan tó sọ pé òun kábàámọ̀ wípé òun ṣe àtìlẹ́yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons torílẹ̀-èdè Nàìjíríà, ó ní TikTok nìkan ni wọ́n mọ̀ ṣe, wọn mọ̀ kàn míì ṣe. Ṣó yẹ kó jẹ́ orílẹ̀-èdè tí xenophobia ń bá wọn fínra? Ṣé àwọn ló yẹ kí wọ́n nà wá? Gẹ́gẹ́ bí èèyàn kan náà ṣe ti sọ tirẹ̀. Bákan náà lẹ́nìkan sọ dímọ̀ pé ṣé rí àwọn kóòṣì àti àwọn ikọ̀ rẹ̀, wọn kò gbọ́dọ̀ wálé o, wọ́n gbọ́dọ̀ gbàbẹ̀ lọ sí ilé wọn ni o, nítorí wọ́n ti bà ojú wa jẹ́. Gẹ́gẹ́ bí ẹnìkan náà tún ṣe sọ dímọ̀ pé kí ló dé, kí ló fà á tí ó fi di wípé ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons wá dìdàkudà ní àárín ọdún kan? Bákan náà lẹ́lòmíì tún mẹ́nuba ọ̀rọ̀ Ajíbádé, Ọ̀ṣọ́àlà, Ọ̀dẹ́gà, Mádùgún pé ẹ wo gbogbo àwọn eléyìí, ẹ jẹ́ kí wọ́n lọ rìtáyà, kí wọ́n lọ wábì kan jókòó sí. Ẹ wo àwọn èèyàn sọ̀rọ̀ látàrí ìṣẹ̀lẹ̀ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ mi ní àná òde yìí. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká tẹ̀sí ọwọ́ iwájú. Ní báyìí wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé bí orílẹ̀-èdè 7 ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti pèrègede fún ìdíje playoff láti lọ síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Wọ́n ní Ghana, South Africa, àwọn náà wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n yóò máa ṣojú ilẹ̀ adúláwọ̀. Àwọn ní orílẹ̀-èdè Ivory Coast, Nàìjíríà, àwọn kò ní láǹfààní láti máa lọ mọ́. Bákan náà ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ pé ó ṣeéṣe o káwọn ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè South Africa àti Ghana máa kojú orílẹ̀-èdè Uzbekistan, Ecuador, Venezuela, Papua New Guinea àti àwọn orílẹ̀-èdè míì tí wọ́n sọ pé àwọn náà ti tẹ̀síwájú lọ sí ibi ìpele èyí tí ó kàn. Wọ́n ní lẹ́yìn náà wọ́n sì máa pín wọn sí ìpele 6 gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé ẹni tó bá ti wá jáwé olúborí o, wọ́n lọ síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé tó fẹ́ wáyé ní orílẹ̀-èdè Brazil. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ́yẹn. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Táíwò Awóníyì níbi tí wọ́n ti ń fìdí rẹ̀ múlẹ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù lọ́lọ́kan òjọ̀kan ní orílẹ̀-èdè Turkey nìyẹn Rizespor ni wọ́n ti ń ṣẹwọ́ sí agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí wípé kó wá bá wọn ṣe ìrónilágbára fún ọjọ́ iwájú wọn, kó wá ṣe ìrànlọ́wọ́ fún iwájú wọn lórí pápá. Gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kò ṣe ní àǹfààní láti máa gbá bọ́ọ̀lù dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ìyẹn Nottingham Forest ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, ló jẹ́ kí àwọn ará bíi gbé súnmọ́ wípé má bọ̀ lọ́dọ̀ wa, tí wọ́n bẹ́ á lò ẹ́ gẹ́gẹ́ bí o ṣe fẹ́, àwa ṣetán láti fún ẹ ní àǹfààní tó pọ̀ dáadáa lọ́wọ́ iwájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù tiwa. Ẹ jẹ́ ká wo ibi tí ọ̀rọ̀ náà yóò padà yọrí sí gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Victor Osimhen. Ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray ni wọ́n ti ń tẹnumọ́ ọ̀rọ̀ wọn fún gbogbo àwọn ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n fẹ́ wá láti wá ra Victor Osimhen pé a ti sọ fún yín, àní àtà agbábọ́ọ̀lù yìí ó sì wà pẹ̀lú wa lásìkò yìí, àwọn ò ṣetán láti ta Victor Osimhen. Ikọ̀ agbábọ́ọ̀lù Al Hilal ni wọ́n sọ pé wọ́n ti fẹ́ ra agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí lẹ́yìn tí wọ́n ń gbèrò láti ta Karim Benzema kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fìdí rẹ̀ múlẹ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal náà, ẹ má gbàgbé, wọ́n ti béèrè nípa Victor Osimhen tí wọ́n sì ti sọ fún wọn lọ́pọ̀ ìgbà wípé kò sóhun tó jọ, àní agbábọ́ọ̀lù yìí àwọn ò ṣetán láti tà á kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Victor Osimhen. Ẹ jẹ́ ká lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona níbi tí wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n tuntun fẹ́ kó owó lọ fún ìgbà kẹta láti ra agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn fún ikọ̀ agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn ìyẹn tí orúkọ rẹ̀ ń jẹ́ Rodri. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, wọ́n ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní ìgbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ti kó owó tí ó ń lọ bíi €50 million lọ, ṣùgbọ́n àwọn aráabí yìí kọ̀, wọ́n ní àwọn kò gba owó náà. Wọ́n wá ní ọjọ́ Ẹtì Friday òní ní Fabrizio Romano wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona wọ́n tún fẹ́ padà lọ fún ìgbà kẹta wípé kí wọ́n ra Rodri wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ẹ jẹ́ ká wo ibi tí ọ̀rọ̀ náà yóò padà yọrí sí fún ikọ̀ agbábọ́ọ̀lù méjèèjì lórí ọ̀rọ̀ Rodri. Oníyan ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹni tẹ́fẹ́ bá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wò ní bàjẹ́ níbi làwọn ìmọ̀ fún ti ìròyìn Eré ìdárayá lórí pápá BGI TV. Títí dìgbà mìíràn, àwa la ó máa ṣe nǹkan, nǹkan níṣẹ́ wa o. Ire o, ire kàbìtì.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, èdùn ọ̀kẹ́ ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kẹ́ bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.